Ṣé ẹ fẹ́ fagídí gbowó lọ́wọ́ mi nígbà tí o sòwò lọ́wọ́ mi?
Wọ́n lọ bẹ̀ nàbí kí nàbí tí máa jẹ́ kí ni wọ́n máa wà lápò.
Ara rẹ̀ ti balẹ̀ ńgbà tí ó bá tó da yìí ọjọ́ 7 béèyàn bá kọlù yóò mọ̀ fún kọlù yẹn.
Sọ́ọ̀sọ̀ di katapila ni.
Sọ́kọ̀ nìkan wọ́n ń kọlù.
Má jà gba bí ọ̀nà wa rè ọ̀dọ̀ àwọn guys makanaki yẹn nìyẹn.
Ẹ jẹ́ àlọ́ makanaki kẹ̀.
A ní má jà gba bẹ̀ yẹn já gba bí.
Kí ló ṣẹlẹ̀ kankan?
Ọpọlọ ọpọlọ ní kíní kẹrẹ. Wọ́n bí ìnàkí.
Èmi ìnàkí.
Ìnàkí.
A ní obìnrin mẹ́ta. Ṣé kò ṣe pé a fẹ́ pa wọ́n?
Ó fẹ́ tọ́ mi lọ́dẹ ni. Ó dẹ̀ di méjèèjì mú.
Mo fẹ́ fọ́ ni.
Ó fẹ́ fọ́. Kí ni tó bá fọ́ kó ṣe wà lọ́wọ́ gbà?
Wọ́n lọ rà mí.
Èmi á lọ rà mí.
Bẹ́ẹ̀ni.
Ibo ni mo ti rà?
Lọ sí China wà
ní. Ìjà fún bàbá ẹ̀.